Àwa ó ṣẹwà nílé wa o, àwa ó ṣòge nílé wa o, àwa ó ṣẹwà nílé wa o, àwa ó ṣòge nílé wa o. Toyo Style, ìwọ ló ń ṣe káàkiri, ìwọ ló ń ṣe táwa fi rẹwà o, àwa ó ṣẹwà nílé wa o.
Ọpẹ́lẹ́yẹ Lẹ́dùmarè, ọba adánimágbàgbé, ọba tó fẹ́ wá jíǹkín gbogbo mùtúmùwà. Elédùà ló rán Toyo Style Beauty and Fashion wá sílé ayé, tó ní ìwọ ni àyànfẹ́ mi, nìṣó nílé ayé kó lọ́ọ́ máa bá mi tún ẹwà gbogbo ẹ̀dá alààyè ṣe. Mo kí gbogbo obìnrin, tọmọdé tàgbà tarúgbó tomidan. Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá. Gbogbo obìnrin, ẹ kíra yín kú oríire. Ẹ fetí sílẹ̀, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ẹyẹ bí ọ̀kín Toyo Style kò sí níbi ká ṣèké ara orí, ká tún wọṣọ àsìkò láti lò gbà. Toyo Style lọ̀gá. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oge àti ìṣẹ́ nímú ní lọ bẹ́ńdáǹsì lẹ́tì nímú ní lọlé onídìrí abẹ́lé. Orí mi má jẹ́ ń fìṣẹ́ ló gbà, orí mi má jẹ́ ń fìṣẹ́ sayọ̀. Orí mi gbà mí, orí mi là mí, orí mi gbére kò ní, a sì má gbé ní kọláwore. Dandan ni ká ṣèkẹ́ orí, ká ṣerun lọ́ṣọ̀ọ́, ká tún wọṣọ tó dáa. Àìlówó ní mú ní dáṣà ló bẹ́ẹ̀. Toyo Style Beauty and Fashion ló ní kẹ́ wá sórí yín lóge. Wig ìgbàlódé ń bẹ láti sórí yín lọ́ṣọ̀ọ́. Customized wig láti Toyo Styles Hair and Beauty. Oríṣiríṣi wig ló wà, hair extensions àti braided wig. Wọ́n tún ní wig àtọwọ́dá, 100% real virgin hair tún wà. Gbogbo ẹ̀ ló kọ́dọ̀ wọn bàbí. Kò síbi tẹ́ ẹ ti pè wọ́n pé kí wọ́n wá ṣerun tí wọ́n ní débẹ̀. Wọ́n ń ṣerun káàkiri Northford àti London. Home service ràn wọ́n lọ́rùn. Gbogbo ẹni tó bá ti dán wọn wò mọ̀ kó já mi bí n bá parọ́. Bridal àti bridal train hairstyle package tún wà. Bí wọ́n ṣe ń ṣerun fún ìyàwó ọ̀sìnkín, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó àti gbogbo ọmọ ìyàwó. Ẹ dán wọn wò, ẹ ní kábàámọ̀. Kádìrún kó múlẹ̀ kó tún máa dán bíi tasídẹ̀mádé, Elédùmarè ló fi rán wọn. Toyo Style ní oríṣiríṣi product fún àkànṣe iṣẹ́ nípele nípele. Ìwọ tó fẹ́ kírun rẹ̀ gùn kó tún máa jọ̀lọ̀, TYS Organic Hair Nourisher ní kí o lò. Ìwọ tó máa ń fọwọ́ gbárí tó o mọ̀bìkan la kì í fọwọ́ ọrí, èsìsì ò jẹ́ ọgbádùn, TYS Organic Dry and Itchy Scalp Hair Treatment ní kó o dánwò. Kò sọ́kùnrin tó ń wo obìnrin tí ò lẹ́wà. Arẹwà obìnrin a máa pọkọ bí ọtí, bẹ́ẹ̀ sì la máa pọkọ bí ògùrọ̀. Transformation tó skin gbá kí wà lọ́wọ́ Toyo Style. Ṣé makeup tó dángájá ni mo fẹ́ sọ ni? Toyo Style ló ń sarúgbó dọmọge. Kò sígbà tó bá lọ ṣe makeup lọ́dọ̀ wọn tọkọ rẹ̀ ò ní ní ọ̀ní nìṣó ní yàrá jẹ́ ń yẹ̀ ẹ́ wò. Ẹ jẹ́ kí n yàbàrà sí ibi aṣọ láti iléeṣẹ́ Toyo Style Fashion. Oríṣiríṣi aṣọ ni wọ́n ní níbi tí aṣọ ti ń paṣọ rán níṣẹ́. Aṣọ là ń wọ̀ wòran aṣọ, ṣé bí aṣọ ní bàṣírí ara. Orí mi má jẹun wàkísà láyé. Ṣé Toyo Style kaftan la fẹ́ sọ ni? Senegalese tí wọ́n ń tà fáwọn alára tún tà ní owó tí ò gara. Moroccan beaded dresses, latest abaya, latest Ankara print, turban cap lóríṣiríṣi tó kàn dán wọn. Bẹ́ẹ̀ sì ni wọ́n náṣọ òkè fónírúurú ayẹyẹ, aṣọ òkè fún ìgbéyàwó, ọjọ́ ìbí, ìṣílé, ìsìnkú àgbà, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ṣe ni kẹ́ ẹ dán wọn wò. Tẹ́ bá fẹ́ kàn sí wọn lórí Instagram, Instagram page wọn ní Toyo Styles and toyostyle_fashion. Lórí Facebook wọn, Toyo Style Beauty and Hair Salon àti Toyo Style Kaftan slash Toyo Style Fashion. YouTube channel wọn ní Toyo Style Salon and Fashion. Ìkànnì ayélujára wọn ní www.toyostars.com. Ẹ wá fẹ́ bá wọn dòwò pọ̀ lórí WhatsApp, nọ́mbà wọn rèé: +44 7910390042. Lẹ́ẹ̀kan sí, +44 7910390042. Lónìí, ẹ jẹ́ ká nìṣó ní Toyo Style.